Kí ló wà ńbẹ̀? So Sunday Igboho, tó bá mọ̀ ìbọn bá fẹ́ ta sáà rẹ̀, jáde síta, jáde síta live and direct, kò ta sáà rẹ̀ direct. Kì í ṣe kó máa rán àwọn ọmọ táwọn wò gẹ́gẹ́ bí ògo lọ́jọ́ iwájú, táwọn wò gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú, kó máa rán wọn, kó máa ba orúkọ wọn jẹ́, kó máa rán wọn láti máa ba orúkọ ààrẹ jẹ́, kó máa rán wọn láti máa dalẹ̀ Yorùbá rú. Gbogbo nǹkan tó bá ti ṣe báyìí, wọ́n pè, ó pè wọlé lánàá nígbà tí wọ́n ṣe program lọ. Ó pè wọlé, ó pè ẹ kábíyèsí Ọ̀jájá, ó pè wọ́n wọlé lánàá. Gbogbo nǹkan tó sọ ńbẹ̀ náà, kí ni kókó ọ̀rọ̀ tó sọ níbi tó ti jókòó tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa pé báwo ni a ṣe fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá? Ó lọ́rọ̀ gidi kan sọ́nbẹ̀ kọjá pé ẹ̀yin bàbá wa, ẹ kóra yín jọ, ẹ kóra yín papọ̀, ẹ kàn pè mí, ẹ pè mí kí n máa bọ̀, kẹ kankan kan kí n máa bọ̀, káwá wọgbó. Ẹ kò yẹ kí àwọn local government kọ́ máa control yín, kíní kan kíní kan. Ìwọ bó ṣe wà, wọ́n máa ń bá àwọn local government chairman, wọ́n máa ń bá wọn létí ṣeré ni. Tí local government chairman kan bá ṣe kíní kan ṣe, wàá gbá létí ni, wàá gbá létí ṣeré ni, wọ́n máa sọ̀rọ̀ bí tout ṣòro púpọ̀ lọ́nà àwọn èèyàn ni. Tọ́ọ̀gì játijàti, o ní presentation, o fẹ́ sọ̀rọ̀ níbi tí àwọn àgbàlagbà Yorùbá tí wọ́n kóra jọ sí, tí àwọn ọba tó lé more than 300 obas tí wọ́n wà, o fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, o wọ polo sọ́rùn, o jáde síta, òun sọ rádaràda. Adóde ẹ o jáde síta kó sọ nǹkan tó bá wà ní máìlẹ̀ àwa ńlẹ̀ fún ẹ. Ṣé tí o bá fẹ́ gba Yorùbá Nation, tó bá fẹ́ gba Yorùbá Nation, orí íńtánẹ́ẹ̀tì ló máa ti gbà. Orí íńtánẹ́ẹ̀tì náà ti ń gba Yorùbá Nation. Òpònú játijàti. Nígbà tó kọ́ṣẹ́, tó bá yẹ kó kọ́ṣẹ́, tó bá dúró, tó bá kọ́ṣẹ́, wàá mọ̀ kí ni contribution tiẹ̀ nígbà tó ń pè ẹ́ níwọ̀ Sunday Igboho. Játijàti ló ń sọ, rádaràda ló ń sọ. So o dẹ́gbẹ́ tiẹ̀ kan o dákójọ. Even as a matter of fact, àwọn tó ń lò ní strike force ẹ, àwọn product Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwọn ọmọ ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Tó bá yọ ọwọ́ member Ààrẹ Ọ̀nà Kakanfò kúrò nínú àwọn tó ń kó kiri, o ní kankan lẹ́yìn mọ́. Nígbà tó máa lọ sí Gàngàn, Sunday tó ń pè ní Sunday Arọ, ara àwọn tí Ààrẹ Ọ̀nà Kakanfò train ni, àwọn tí wọ́n back ẹ pẹ̀lú àwọn tẹ́pà tí wọ́n back ẹ tó fi lọ sí Ìgàngàn nìyẹn. Training tó ló ṣe, àwọn nǹkan tó ń ṣe, àwọn tó ń dá wọn tẹ́kọ̀jọ, tó ń dá wọn lẹ́kọ̀ọ́, ara àwọn member OPC ni wọ́n. Kàmọ́rù Ọ̀fìn tó kú, kọ́lọ̀ kó foríjì, ọmọ ẹgbẹ́ OPC ni. Àwọn ló ń pẹ̀lú àwọn tó ń train ní tí wọ́n dá àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ ní Lagos State. Àwọn tí wọ́n dúró tiẹ̀ lẹ́yìn sí tó ẹ pé tó bá fẹ́ lọ ẹni àwọn dúró, àwọn kílà, gbogbo àwọn tó wà mẹ́ta ń pè, ara àwọn member Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwọn tí ààrẹ train ni. Ta ló train? Ẹgbẹ́ wo ló ní? Tọ́ba ní o fẹ́ ṣe anything lénìí, wàá pé àwọn Àgbẹ̀kọ̀yà, wàá pé Àgbẹ̀kọ̀yà, wàá pé àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, wàá pé gbogbo wọn mọ́ra. Ẹ wà, àwọn náà máa lò, àwọn náà máa lò ló máa lò. Tọ́ bá ti ṣe nǹkan tó bá ṣe tán, wàá bọ́ sí kinní, wàá ní wọ́n ló ṣe, wàá bọ́ síbẹ̀, wàá máa cash out, wàá máa gbowó káàkiri. Gbogbo ẹ̀ lárí ìlànà, gbogbo ẹ̀ lámọ̀, kò sí nǹkan tá a mọ̀ bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá tẹ́ẹ̀ ní Peter Ààrẹ Ọ̀nà Kakanfò sí? Tẹ́nìkan bá jẹ́lé tó bá lóun fẹ́ defend ilẹ̀ Yorùbá, ó máa kíù sẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Níbo ló ti wá? Kí ló fi pè Ààrẹ Ọ̀nà Kakanfò? Máa ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó jà, tó ṣiṣẹ́, tó jà fún Yorùbá, tó ṣiṣẹ́ débẹ̀ tí.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tí a jọ wò tán yẹn. Ẹ wo ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ wo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí. Òun làwa Yorùbá ṣe máa ń sọ wípé àgbàlagbà ò kọ́gbọ́n. Àgbàlagbà ni wọ́n o. Irú èmi gan tí mo jọmọ kékeré yìí, irú ọ̀rọ̀ báyẹn ò gbọ́dọ̀ jáde lẹ́nu mi. Irú èmi tí mo jókòó síwájú yín, ọ̀rọ̀ tó máa tún nǹkan ṣe ló máa jáde lẹ́nu mi, kì í ṣọ̀rọ̀ tó máa ba nǹkan jẹ́. Ẹ worú bàbá tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó máa ba nǹkan jẹ́ ló sọ. Tó bá tiẹ̀ jẹ́ wípé aáwọ̀ kan wà láàrin olóyè Ìgbòho Òòṣà, owó babadami, àti Ààrẹ Ọ̀nà Kakanfò, Tó bá jẹ́ ni o, èmi ò sọ pé àwọ̀ wà o, tó bá kàn tiẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ wá worú bàbá tó sọ̀rọ̀ yìí, because wọ́n ní tétí ò bá gbọ́ yìnkì, inú ò ní bàjẹ́. Ó ṣáà máa ní nǹkan tí bàbá yìí rí, ó máa ní nǹkan tó gbọ́ tó fi ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, tó fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí olóyè Sunday Igboho. Tó bá tiẹ̀ wá gbọ́ àwọn nǹkan kan, tó bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa tún nǹkan ṣe, òun ló yẹ kó jáde lẹ́nu àgbàlagbà. Tẹ́ ẹ bá fẹ́ kílẹ̀ Yorùbá kó tò lóòótọ́, gbogbo ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu àgbàlagbà. Wọ́n sọ jáde lẹ́nu wọn, wọ́n ní kí olóyè Sunday Igboho, wọ́n ní kó jáde tán fúnra ẹ̀ tó bá fẹ́ bá ààrẹ jà, tó bá fẹ́ bú ààrẹ, tó fẹ́ sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé kí olóyè Sunday Igboho kó má máa rá àwọn èèyàn jáde. Ṣe rí, àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake yìí gan. Kí ni mo sọ? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣe mistake yìí. Ṣe rí iṣẹ́ ọwọ́ ẹ̀dá ẹ̀, òun ló máa sọ bí irú ẹ̀dá yẹn ṣe jẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí ló máa sọ bó ṣe jẹ́. Iṣẹ́ ọwọ́ olóyè Sunday Igboho, òun ló ń sọ bí olóyè Sunday Igboho ṣe jẹ́. Iṣẹ́ ọwọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń sọ bí àwọn náà ṣe jẹ́. Nítorí nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó ní kí olóyè Sunday Igboho ní kó jáde tán tó bá fẹ́ sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, kó má máa rán àwọn èèyàn jáde. Ẹ wò ó, ẹ wá ń bí dádì wa, olóyè Ìgbòho kò rán ẹnì kankan jáde. Jíṣẹ́ ní gbogbo àwọn tó ń dìde lọ́tún lọ́sì, nítorí wípé wọ́n rí i pé òótọ́ ló gbé dání ni. Iṣẹ́ ọwọ́ ẹ̀, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ, nítorí wípé àwọn èèyàn mọ writing. Irú èmi tí mo jáde tí mo ń sọ̀rọ̀ ń sìn, èmi àtolóyè Sunday Igboho àríra rí báyìí, confam, àfojú kan àríra rí, ṣùgbọ́n mo mọ writing, mo mọ nǹkan, mo mọ ọwọ́ ọ̀tún mi ìyàtọ̀ sí tòsì mi, mo mọ nǹkan tó tọ́, mo mọ nǹkan tí ò tọ́. Nǹkan tó tọ́ tí àwa mọ̀ ni wípé tí àwọn kan bá fẹ́ jáde, kí wọ́n wá máa fẹ́ wọnú sí bàbá wa Ìgbòho Òòṣà, tán fẹ́ máa wọnú sí lára, nítorí wípé àwa mọ̀ pé òótọ́ ló gbé dání. Kò dìgbà tí Ìgbòho bá ṣẹ̀ṣẹ̀ ń pèèyàn lórí fóònù wípé ẹ wá bá mi bú èèyàn báyìí, ẹ wá bá mi sọ̀rọ̀ séèyàn báyìí. No, ẹ jẹ́ ń shock yín. Ṣé rí gbogbo àwọn tó wà lórí Facebook yẹn, ẹ tí wọ́n wà lórí Facebook yẹn, kò sílẹ̀ tó mọ̀ Ìgbòho, tó mọ olóyè Sunday Ìgbòho, kò sílẹ̀ tó mọ̀ rí. Èmi ò ní nọ́mbà olóyè Sunday Ìgbòho lọ́wọ́, ṣùgbọ́n mí pé wọ́n mọ ohun tó tọ́, wọ́n mọ ohun tí ò tọ́. Wọ́n mọ̀ wípé ó tọ́ wípé ká support nǹkan gidi. Kí ni nǹkan gidi? Olóyè Ìgbòho ni, nítorí wípé olóyè Ìgbòho náà tẹ̀lé nǹkan gidi, ó ń jà fún àwọn mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ̀kúnnù tó jẹ́ wípé kò sẹ́ni tó fẹ́ jà fún wọn, ó ń jà fún wọn. Ókè, látìgbà táwọn Fúlàní tí wọ́n ti ń pa àwọn èèyàn ní Nàìjíríà, tí wọ́n ti ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, ta ló dìde tó fẹ́ dìde tó fẹ́ jà fúnran Yorùbá bí olóyè Sunday Igboho bó ṣe jà fúnran Yorùbá, tó lose gbogbo nǹkan, ó lose property, ó lose ẹ̀mí àwọn èèyàn? Still yet, lórí ẹ̀ náà, ó sì ń sọ wípé kí Yorùbá kó ní freedom, kí Yorùbá kó nísinmi, ká má máa pa, káwọn Fúlàní má máa pa Yorùbá mọ́. Ẹ wá ń sọ fún wa wípé tí àwọn ọmọ ọkọ tí wọ́n mọ nǹkan tó tọ́, tí wọ́n kì í ṣọmọ àlè, tán bá wá rí wípé ẹ̀gbín fẹ́ máa yírú èèyàn bẹ́ẹ̀, tán rí wípé àwọn kan fẹ́ wá máa sọ̀rọ̀ tí ò make sense, àwọn ọ̀rọ̀ jálajàla, ọ̀rọ̀ rédèrèdè sírú bàbá yẹn, àwọn ọmọ ọkọ tó mọ ohun tó tọ́, wọ́n á dìde, wọ́n á sọ̀rọ̀. Ẹ sinmi agbájá, ẹ dá padà wípé ẹ olóyè Sunday Igboho ó ń rán àwọn kan jáde, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kò dìgbà tí Ìgbòho bá ṣẹ̀ṣẹ̀ ń pèèyàn lórí fóònù wípé ẹ wá bá mi bú èèyàn báyìí, ẹ wá bá mi sọ̀rọ̀ séèyàn báyìí. No, orogún òwò ni. Iṣẹ́ yìí ò mọ̀ wípé ohun tí bàbá wa Ìgbòho Òòṣà tó gbé dání, irú ẹ̀ náà ni bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, irú ẹ̀ náà ló gbé dání láti jà fún àwọn ará ìlú, àbí láti ṣe kíni, láti jà, láti gbẹnu àwọn ará ìlú sọ̀rọ̀. Ṣe rí wípé ohun tó wà nílẹ̀ ti di ìlara? Kí wá ní ìlara yẹn? Ìlara yẹn ni wípé olóyè Sunday Igboho ni wọ́n ń pè lọ́tún, Òní wọ́n ń pè lósì. Kí ni ìlara yẹn? Ni wípé Ìgbòho Òòṣà ti lérò lẹ́yìn. Ìgbòho Òòṣà ò gbowó fẹ́nìkankan, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ́ kó lérò lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ Ìgbòho Òòṣà, òótọ́ tó gbé dání ẹ, òun ló jẹ́ kí àwọn èèyàn máa pè lọ́tún, òun ló jẹ́ káwọn èèyàn máa pè lọ́sì. Bí wọ́n ṣe wá ń pe Ìgbòho lọ́tún tí wọ́n ń pè lọ́sì yẹn, ó ń fọ́ wọn lórí, ó ń fọ́ wọn lórí. Ẹ gbàgbé, nítorí wípé wọ́n rí wípé òótọ́ ló gbé dání, wọ́n rí wípé ó ṣetán láti jà fúnran Yorùbá, láti yọ ìran Yorùbá kúrò lọ́wọ́ àwọn tó ń pa ìran Yorùbá, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lè lọ sóko mọ́, tí wọ́n ń pa ìran Yorùbá lọ́kùnrin lóbìnrin. Ẹ wo orú ọ̀rọ̀ tí bàbá yìí tó jáde, fídíò tá a jọ wò tán yìí, ẹ wo orú ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu bàbá yẹn. Ṣó lè jẹ́ kí bàbá wa Olóyè Ìgbòho Òòṣà àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣó lè jẹ́ kí wọ́n fi ọwọ́ wé ọwọ́? Adẹ̀pẹ̀rú apẹ̀rù bàbá yìí lágbàlagbà. Ó ní mo ṣe kọ́kọ́ sọ wípé àgbàlagbà ò kọ́gbọ́n. Àgbàlagbà míì tó jẹ́ wípé láti kékeré ni ò ti lọ́pọlọ, irú ọpọlọ tí ò ní láti kékeré yẹn náà, òun náà ló máa bá dàgbà. Tó bá dàgbà, tó bá jẹ́ 90 years, ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ wípé kò make sense. Ẹ worú bàbá tó sọ̀rọ̀ jáde yìí, ṣé ọ̀rọ̀ tó make sense ni? Ṣọ́rọ̀ tó máa so Olóyè Sunday Ìgbòho àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, sọ̀rọ̀ tó máa so wọ́n pọ̀ ni, àbọ̀rọ̀ tó máa máa dájà sílẹ̀ láàrin wọn? Ṣèbí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ ó sọ ọ̀rọ̀ gidi jáde lẹ́nu, táwọn méjèèjì bá jọ ṣiṣẹ́ pọ̀, ṣé ilẹ̀ Yorùbá ò ní rójú? Ṣé ilẹ̀ Yorùbá ò ní ráyè ni? Ẹ jẹ́ já sinmi agbájá, ẹ jẹ́ já fi èmi jù ẹ́, ìwọ jù mí, ẹ jẹ́ já fi sílẹ̀ nílẹ̀ Yorùbá.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.